Káàbọ̀ ní gbogbo tẹ̀tí ń wò wá sórí bó ṣe lọ lórí Kilarigbo TV, ibi tí a ti máa mú àwọn ìròyìn tó perégedé tó wà ní ìgboro wá fún yín lọ́nà tí ó yàtọ̀. Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé lèmi jẹ́, ẹ máa bá a kálọ lónìí, à ń bọ̀. Gẹ́gẹ́ gbogbo náà ṣe mọ ìròyìn abanilẹ́jọ́ tó wà ní ìgboro lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní ìdílé onígbàgbọ́ ti Pásítọ̀ E.A. Adébóyè. Èyí sì jẹ́ nǹkan tí kò wọ́pọ̀ ká gbọ́ wípé èèyàn gbójú ohun dojú kú, nítorí olóògbé Pásítọ̀ Olúwadámiláre náà ni a gbọ́ wípé wọ́n sùn wọn kò jí mọ́, èyí ò sì wọ́pọ̀, ṣùgbọ́n a fẹ́ wọn, Olúwa sì fẹ́ wọn jù bẹ́ẹ̀ lọ. Ní báyìí wọ́n ti ṣe ayẹyẹ service of song fún wọn, bákan náà wọ́n ti fi irú fẹ́rú àti erùpẹ̀ fẹ́rùpẹ̀. Ẹ jẹ́ ká fún yín bí ó ti lọ. Ojú ọ̀run kọ bọ́bọ́, bẹ́ẹ̀ a mọ̀ pé kò dédé rí bẹ́ẹ̀ bí kì í ṣe nítorí ìṣẹ̀lẹ̀ òjijì tó dé bá ìdílé onígbàgbọ́, èyí tí í ṣe ìdílé Adébóyè, ọmọ àlùfáà ilé ìjọsìn Redeemed Christian Church of God tó ṣe àìsí láti ojú oorun láìpẹ́ yìí ní ìlú Eket, Akwa Ibom State. Àwọn mọ̀lẹ́bí wọn, aya àti ọmọ pẹ̀lú gbogbo ìdílé onígbàgbọ́ pátápátá náà ni wọ́n ṣètò service of song fún wọn láti jẹ́ kí ó jẹ́ àṣálẹ́ ìyìn fi ṣe ìdágbére fún olóògbé Olúwadámiláre, ẹni tí ò tí ju ọmọ ọdún 42 ọdún lọ kí ọlọ́jọ́ tó dé. Wọ́n sì jẹ́ gẹ́gẹ́ bí Assistant Regional Pastor Region 35 ní ìpínlẹ̀ Akwa Ibom nígbà tí wọ́n sì wà ní ilẹ̀ erùpẹ̀. Ní ọjọ́ 10 oṣù karùn-ún ọdún yìí ni wọ́n ṣe ayẹyẹ ìdágbére fún Pásítọ̀ Olúwadámiláre wípé ó dìgbò ṣe. Ìyáàfin Tèmilolúwa Adébóyè bọ́ síta láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé òun kọ̀ láti sunkún nítorí ìgbàgbọ́ rẹ̀ pé ọkọ rẹ̀ kò kú, ó sùn yóò sì jíǹde. Ó wá fi àkókò náà rọ àwọn tí wọn kò tíì fi ayé wọn fún Jésù pé kí wọ́n fi ayé wọn fún, nítorí kò sẹ́ni tó mọ̀gbà tí ọlọ́jọ́ yóò dé.
Pastor Dare, my husband, was a wonderful person. He was amazing in every sense of the way. I do not mourn him at all. I weep because he left me. He slept. He did not die. He did not die. And I know, I am sure, because on the resurrection morning, he will rise again and we will see him in glory. I'm sure because he was saved. I'm sure because he believed in Christ. His salvation was sure. It was certain. He said, if I die today, I know I am fulfilled. I have done what the Lord has asked me to do. He was not afraid of death. He was not afraid. It is not a matter of how short, it is not a matter of time, but how well. And he lived well. He lived a good life.
Ní báyìí lórí ìṣẹ̀lẹ̀ ikú Pásítọ̀ Olúwadámiláre tí wọ́n ṣàìsí, a ti rí àwọn àlùfáà Ọlọ́run Ṣéhù Àmì Ọlọ́run tó lè síta láti bá Pásítọ̀ E.A. Adébóyè kẹ́dùn. Bákan náà Pásítọ̀ Ọládélé Ògúndípẹ̀ Genesis, àwọn náà jáde láti fi èròǹgbà tiwọn náà hàn lórí, wọ́n sì kí wọn pẹ̀lẹ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí.
Ọlọ́mọ fi náà ọmọ jó wa.
Báwo ló ṣe máa rí lápá bàbá àgbàlagbà tó kù díẹ̀ kó pé 80 tí ọmọ ẹ̀ dẹ̀ sùn tí ò dẹ̀ jí mọ́?
Ṣéhù Jamiu Àmì Ọlọ́run àti Pásítọ̀ Délé Ògúndípẹ̀ Genesis bá àlùfáà gbogbogbò ilé ìjọsìn Redeemed Christian Church of God kẹ́dùn lórí ikú ọmọ wọn àlùfáà Olúwadámiláre, ọmọ ọdún 42 ọdún tó rí kọjá lọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ ìfiránṣẹ́ tí Ṣéhù Jamiu ní fún Daddy G.O àti ìfiránṣẹ́ Pásítọ̀ Délé Ògúndípẹ̀.
Mo fi dédé àsìkò yìí, mo fi gbàdúrà fún bàbá wa, aṣíwájú nínú ẹ̀sìn mi lórílẹ̀‐èdè yìí, Daddy G.O., our amiable father, Pastor Enoch Adeboye, the G.O. General Overseer, Redeemed Christian Church of God. Ọmọ bàbá àgbàlagbà géńdé ọkùnrin, 42 years old man, ó ṣaláìsí ní ọjọ́ mélòó kan sẹ́yìn.
We understand how sad and emotional down our daddy G.O. could be by now. We condole and console with you, with our mama, Mommy G.O., and we pray for you that God Almighty should not abandon you alone to yourself.
Àmín.
Bó tilẹ̀ wù kí ẹ̀sìn wọ́n yàtọ̀ tó, Bàbá Adébóyè olórí Redeemed Church, wọ́n ṣe é kọ́ṣe ní àwọn ọ̀nà tó pọ̀ nípa kéèyàn jẹ́ oníjẹ́ẹ́jẹ́ àti onísùúrù àti olótìtọ́. Bàbá Adébóyè, tẹ́ bá wò wọ́n dáadáa, crusade wọn is just based on faith tabernacle. Bàbá Adébóyè will only preach for you to have faith. And Baba will say, if you believe, then you are good to go. Faith tabernacle ni Bàbá Redeem máa polongo pé ságbàgbọ́, tó bá gbàgbọ́ kó ó yóò dà fún ọ, yóò dà fún ọ. Tó bá ti nígbàgbọ́ pé ohun tó wá pray lórí rẹ̀ máa ṣe, ó máa ṣe. Ẹ̀mí lórí bàbá ń gbé ọwọ́ léèyàn lérí tí ó ní kí wọ́n máa dákú. Ẹ̀mí lórí bàbá Adébóyè sọ fún yín pé gbé ojú yẹn wá tí bá ti fi atẹ́gùn sí. No, yóò sọ fún yín pé sọ nígbàgbọ́ yẹ kí n gbàdúrà fún ọ. No matter what, Baba is now 79 years old. For a 79 years old man to lose a son, even if he has hundreds of them, to lose a son is a tragedy. It's a tragedy. We sympathize with you, sir, and your family. May God Almighty uphold you and continue to be with you. Àwọn ọmọ yín yẹn tó kù sá ní agbára Ọlọ́run wọn ní kú mọ́ yín lójú.
Àmín.
Àti kékeré àtàgbà wọn ní agbára Ọlọ́run. Bàbá ẹ rí ládàánwò. Ẹ gbọ́ ìtàn tí wọ́n sọ fún wa lẹ́ẹ̀kan. Wọ́n lọ bá ànábì bẹ́ẹ̀ nínú ìtàn tí mo sọ pé wọ́n gbé wá yẹn.
Sallallahu alaihi wasallam.
Débi wípé ìtàn yẹn sọ pé ànábì gan sì irun kí nígbà tó wọn kú. Nínú ìtàn tí lóòótọ́ ìtàn yẹn wà dọ̀ọ́yì, ìtàn yẹn fúyẹ́ kọ̀ǹfẹ́sọ̀ múlẹ̀. Torí ohun tó gbé àwọn ìkáyà yẹn wá pọ̀, but for that story to even come, sir, it's just a lesson and a challenge, let me put it that way, and a trial time is this for you, sir. Ọlọ́run àmójútó yín, ìjọ yín, àwọn ọmọlẹ́yìn yín, Ọlọ́run aláàánú alágbára jùlọ kò ní fi ikú ọmọ náà, kò ní fi da ayé yín rú.
Àmín. Àmín.
Mo wo bó ṣe lè mì yín tó, ṣùgbọ́n ẹ di òpó ìgbàgbọ́ àti òpó Ọlọ́run mú. Daddy G.O., Pastor Enoch Adeboye, the General Overseer, Redeemed Christian Church of God. Bàbá ẹ sara jẹ́jẹ́ o. A ṣe 1 minute silence. Ẹ̀sìn wa yàtọ̀ sí ẹ̀sìn wọn. Ohun táwa máa ṣe nínú ẹ̀sìn wa ó yàtọ̀. Ṣùgbọ́n the greatest honour tí mo believe pé Christian àti ọ̀làjú máa fún departed soul, àwọn tó bá ti kú nù wọn, wọ́n á dìde fún 1 minute silence to honour their soul. Ẹni ọba wa níbo mo ti rí tí mo ṣe àdìsí kan wáyé tí wọ́n ń gbé òkú kan lọ, tànàbí wá dìde fún òkú náà. Àwọn sàábé wa ní òkú tó dìde fún yìí kò bá wa kírun rí, kì í ṣe mùsùlùmí. Ànábì wa ní tí ó bá jẹ́ mùsùlùmí ṣé kì í ṣe èèyàn?
Allah.
Mo dúró sábẹ́ àdìsí yẹn, sympathize pẹ̀lú bàbá Adébóyè. 1 minute silence lórí ìdúró. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ níbi tí Ọlọ́run bá, gbogbo ẹ̀yin tẹ́ wà náà tọ́lọ́run bá fi láǹfààní. 1 minute silence to honour the soul of Mr. Dare Adeboye, the son of General Overseer Redeemed Christian Church of God, Pastor Enoch Adeboye. 1 minute silence in honor of his lovely soul.
Ayọ̀ ń bọ̀ lówùrọ̀. Láìsí ẹkún, ẹ̀rín ò níyì. Láìsí ìhòòhò, aṣọ ò níyì. Láìsí ebi, oúnjẹ ò níyì. Tó bá lò ní jẹ oúnjẹ ọ̀tá ẹ, tọ̀rẹ́ ò bá sí nǹkan. Kí ló dé tó ń pàtàkì ènìyàn jọ Ọlọ́run lọ? Ènìyàn tó lè kí ẹ láàárọ̀ kójú òun ló máa pa ẹ́ lálẹ́. Ènìyàn tó lè gbóúnjẹ sílẹ̀ níwájú ẹ kó dà irun ìgò sí. I don't know what you are expecting him to do. But you are expecting God to do something between now and New Moon service next week. Because New Moon service next month, we are coming to praise the name of God. Bàbá àgbàlagbà lose ọmọ ẹ̀ kò pé 24 hours. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní bu wípé ó ṣe ló ń fi ọmọ yẹn rìn níwà agbára. Irú ayé wo la wá kù sí? Àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní bu pé ṣèbó yẹ kó rí pọ́nmọ́ wọn máa kú. Àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní bu wípé bọ́n ṣe máa ń fọmọ rìn níwò èrò nìyẹn. Àṣé ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́. Àṣé ilé ayé òṣòǹdí òwe ǹdí ni. Ìdùnnú àwọn kan ní ìbànújẹ́ àwọn kan. Ilé kan wà tó ń sunkún lọ́wọ́, ilé kan wà tó ń rẹ́rìn. Ilé kan wà tó ń ṣọ̀fọ̀, ilé kan wà tó ń ṣèkómọ. Ẹnìkan kẹ́rù jáde nílé ọkọ lénìí, ẹnìkan dẹ̀ ń kó wọlé ọkọ lénìí. Ẹnìkan máa divorce níjọ́ Monday, ẹlòmíì dẹ̀ ń plan wedding ní next month. Ọlọ́run ọba àwọn ọba. Àṣà àgbélébùú ó dùn ó tún korò. Báwo ló ṣe máa rí lágbà bàbá àgbàlagbà tó kù díẹ̀ kó pé 80 tí ọmọ ẹ̀ dẹ̀ sùn tí ò dẹ̀ jí mọ́? Kò l'accident, kò rákòbá, kò lọ sẹ́wọ̀n. Bọ́mọ yẹn bá tiẹ̀ lọ sẹ́wọ̀n, ṣe bá mọ̀ wọ́n sì máa padà rí. Ibi tóun lọ wọn ò lè padà rí mọ́. Àṣà ti lógo ogun, àìmá lógo àdánwò, àti lọ́lá ogun, àti má lọ́lá wàhálà, àti ráṣọwọ̀ ogun, àti wà ní ìhòòhò ìdánwò, àti lágbára ogun, àti má lágbára ẹ̀sìn. Ibi tó kọjú sẹ́nìkan ló kọ̀yìn sẹ́nìkan. Báwo ló ṣe máa rí tí ogun ayé bá wá ń bèrè lọ́wọ́ alágbára pé orí ti gbogbo èèyàn ṣe, kí ló dé tó orí tiẹ̀ ṣe?
Pastor E.A. Adeboye wọ́n ti jáde síta láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ gbogbo èèyàn pátápátá tí wọ́n bá wọn kẹ́dùn lórí ikú ọmọ wọn. Hallelujah.
Well, let somebody shout hallelujah. I want to thank every one of you for this massive show of love. Not just for Dare, but also for me, my wife, the widow, the children, the siblings. I'm extremely grateful. I'm only bringing you this brief message, not just to thank you, but to let you know that by the special grace of God, we are all loved of God. And because we are loved of God, we are more than conquerors. I want you to know that God, who knows the end from the beginning, knew long before the foundations of the world that what had happened is going to happen. And because his word is forever settled, he said, all things work together for good to them that love God. We may not understand now, but what had happened is going to work out for our good. As individuals, as families, and as a denomination. As a matter of fact, it's going to work out for the good of the Church of God as a whole. I'm talking of the body of Christ.
I just want to remind us of one or two things very quickly. Number one, God is sovereign. He does as he pleases in the course of heaven. In one of his sermons, Dare himself said, God does not need a visa to pay you a visit or to do whatever he wants to do in your life. He does not need your permission. He is the Almighty. He is the Lord of hosts. He is the commander-in-chief of all the hosts of heaven. And you don't command the commander-in-chief. He tells you what to do. And nobody ever says no, Lord. You don't say no to your Lord. Whatever your Lord says, the answer is yes, Lord. And I have taught you that when you obey, when it is convenient for you, that is called cooperation. When you obey, when it is not even convenient for you at all, that is called submission. And the day we said we surrendered our life to Jesus Christ, we are saying we submit. Yes, Lord. To everything. In living, in dying, when it is convenient, when it is inconvenient, it is yes, Lord. And I've told you before, death is not a function of age. Young people die, old people die, children die. It's not a function of age. And we have also learned that it is not how long you live, it is how well. The Lord Jesus Christ himself died at the age of 33 plus. John the Baptist never lived to be 34. And yet, the Lord Jesus Christ said, of four men born of a woman in the Old Testament, the greatest was John the Baptist. He wasn't around for long. We have lost a champion. You will agree with me on that. But then, let us consider him a seed that we have sown. And let's get ready for a very, very special harvest. The Bible says, the reason God sowed the Lord Jesus Christ as a seed is so that he can become the firstborn of many brethren. I want us to join our forces together and produce many champions like Damilare. Let's produce thousands of Pastor D that will go round the whole world and shake the world for the Lord Jesus Christ. As a matter of fact, that is how we can really honor him and honor his memory. The Church of God is marching on. The gates of hell cannot prevail against the Church of God. It doesn't matter what the devil may be thinking now. The devil was rejoicing the day the Lord Jesus Christ died on the cross. But if he had known what was coming, he would have left the Lord alone. The devil was rejoicing when Job lost all his children in one day and lost several other things as a result. But if he had known, he would have left Job alone. Because at the end, the Bible said God blessed the latter end of Job more than the beginning. My beloved children, I have good news for you. Mighty things are about to begin in our individual lives, in our families, in the Redeemed Christian Church of God, in the body of Christ.
Mighty things are about to begin. Because I recorded the message of this Sunday that we just passed before this incident happened. And if you listen to that sermon, at the 2 o'clock sermon, and you heard me say, recorded before the incident, that for every examination that you pass, there will be promotion. The tougher the exam, the bigger the promotion. This has been a tough one, but by the grace of God, we have passed. And promotion is on the way. So I'm going to encourage you. Let's join forces together. Let's win more souls like never before. Let's plant churches like never before. Let's drive the devil crazy. Let's show him the stuff we are made of. You know, the Bible says if you fail in the day of trouble, it means your strength is small. But our strength is not small. It's not small because greater is he that is in us than he that is in the world. And the word of God is settled. The gates of hell shall not prevail against his church. We are marching on. Cry if you wish to, but don't cry for Pastor D, because he's resting in glory. Cry because you are the one still fighting the battle. But then fight courageously, because on the resurrection morning, we shall meet again. Thank you very, very much for coming. Thank you for your show of love. Keep on praying for me, because Paul said, pray for us. Keep on praying for my wife. Keep on praying for the widow. Keep on praying for the children. But more than anything else, keep on praying for yourself, that you too will finish well and finish strong, so that on the resurrection morning, we shall be together again. Anyone who has caught a glimpse of heaven will not be crying for Pastor D, because there's no comparison between heaven and earth. I've seen it. I know what I'm talking about. If you see me walking like jackal at my age, it's because I know the reward that is waiting. That the more you achieve for him, for the Lord here on earth, the more will be your reward when you get to heaven. Join me, my beloved children. Let's march on. Let's smash the head of Satan. Let's show him that the army of the Almighty God is marching on to victory. God bless you all. You will end well. You will end strong. We're going to be much more stronger than ever before. Get ready for miracles that you have never seen before, happening in your life, happening in your families, happening in the Redeemed Christian Church of God, happening in the body of Christ, so that the enemy will hear us coming and tremble. God bless you, my beloved ones. God be with you. And I want to give you one assurance. Like never before. Like never before. And we are putting this on record. I'm going to show even greater interest in the youth and the young adults ministry of our mission. God bless you. Have a wonderful time.
If you don't have a plan B, I know you have faith, but I have faith too, but I have a plan B.
Olórí àwọn àlùfáà ilé ìjọsìn House on the Rock Church nílùú Èkó, Pásítọ̀ Adéfarasín ti rọ àwọn olùjọ́sìn ilé ìjọsìn rẹ̀ láti ní ètò míì ní orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Alternative Plan for Nigeria. Ní ọjọ́ ìsinmi tí ó kọjá yìí ni Pásítọ̀ Adéfarasín wàásù lórí ètò ààbò tó mẹ́hẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó sì sọ wípé níṣe ló ń peléke sí lójoojúmọ́. Wọ́n ní gẹ́gẹ́ bí ìtàn, kò sí ìlú tó lè fara rọ ogun abẹ́lé lẹ́ẹ̀mejì. Wọ́n sì ní ìgbà àkọ́kọ́ irú rẹ̀ rèé tí èyí yóò ṣẹlẹ̀ ní oṣù keje ọdún 1967 àti ọdún 1970. Pẹ̀lú gbogbo ìpànìyàn ojoojúmọ́ àti àìní ìsinmi pẹ̀lú bí àwọn olóṣèlú ṣe ń ṣe ìdarí wa, Tí kò dáa tó, àwọn tí wọ́n jà fún ẹlẹ́yàmẹ̀yà náà ń dá rúdurùdu sílẹ̀ ní orílẹ̀-èdè wa, èyí sì fa ogun abẹ́lé mìíràn tí ó lè bẹ́ jáde lójijì láì lérò tẹ́lẹ̀. Adéfarasín ní wàhálà yìí lè jẹ́ ìpalára fún ènìyàn. Lákòótán, wọ́n ní ká wá ètò míì, ìyún alternative plan, ká fi yọra wa nígbà tí ogun míì bá bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láìrò tẹ́lẹ̀.
Pastor Ifai, who's busy taking care of a frontier of our world and preparing our escape route. If you don't have a plan B, I know you have faith, but I have faith too, but I have a plan B. And with technology, I can speak to you from anywhere in the world. Get yourself a plan B, whether that's on Okada to Cameroon or a flying boat or speedboat as we call them to Seme border or a hole in the ground, a bunker. Get a plan B, because these people are crazy. They're nutters, the whole bunch of them. And wait and watch the signs, because it can happen like this. God Christ, I bring you greetings from Pastor Ifai, who's busy taking care of a frontier of our world and preparing our escape route. If you don't have a plan B, I know you have faith, but I have faith too, but I have a plan B. And with technology, I can speak to you from anywhere in the world. Get yourself a plan B, whether that's on Okada to Cameroon or a flying boat or speedboat as we call them to Seme border or a hole in the ground, a bunker. Get a plan B, because these people are crazy. They're nutters, the whole bunch of them.
Kò ní jù báyìí lọ lórí bó ṣe lọ lórí Kilarigbo TV lónìí. Tèmídàrọ̀ Mọ̀nà Bọ́ládé lèmi jẹ́ ká tún fi re pàdé lọ́jọ́ mìíràn ọjọ́ rẹ̀. Ire o, gbàngbà.